Il s'appelle Original Joli Garçon nanga. Mase wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Se wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Wesunya kumana ngalo mahunga matambiye. Suwesunya kumana ngalo mahunga matayale. Suwesunya kumana ngalo mahunga matantuna. Suwesunya kumana ngalo mahunga makulakali. Afusan donjina tekmenta kanor tangale tokonyeta. Afusan donjina tekmenta kanor tangale tokonyeta. Asonyo hana lafia.
Alafia.
Asonyo hana bieyo. Asonyo hana doyo. Asonyo hana lutuyo. We makina wenga, tula sikina toma. We makina wenga, oh tula sikina toma. We makina wenga, tula sikina toma. We makina wenga, oh tula sikina toma. Hey, kike baule, asowasan, wonna sujjana. Hey, asurunta, ulagatanna. Gurumamia jua, tula sangna, fala. Asurunta, ulagatanna.
Innovation.
Mase wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Se wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Yele mama lamba music atibule kwanga. Tume tuminile mayena pasan so san so hen hiliya usara ye. Anyo ya fami tatan ka hunta sumboya o. Kuyuno ko kando sahilim profeto sumbona. Baba tiga ni boyi sende sa kusunta wanani e. Baya to man ham ga hna mamuna masen ye. Banu maman ham ga hna mamuna masen. Nyalak masumbo hna nalaka malotaya. Nyati masumbo hna na nyati malotaya. Moye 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 moye. Simona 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 korogoro simona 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 ye simona Simona korogoro simona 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 ye simona Simona korogoro simona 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 ye simona Simona korogoro simona Mase wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Yerbina. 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 Wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase wala ngwenye se tanjantane toko nyeta ne kalona.
Se wala ngwenye se tambiye ne toko nyeta ne kalona.
Mase